Kí ló dé tó ṣe ń wò mí?
Ta ló wù ẹ́? Ta ló wù ẹ́?
Táyé ta kókó.
Ẹ padà wá síbí ìbàyẹ̀, mi ò kí ń ṣe ọmọ lọlé lọ gbèsè.
Ṣé èmi ló ń bá wí?
Bẹ́ẹ̀ ni, ìwọ ni mo bá wí.
Èmi Kí ló wà lẹ́nu Sálíwá rẹ̀ tó tún fẹ́ sọ?
Èmi ni sọ́ọ́lì ẹlẹ́nugbà, ìwọ gan akọ̀lé ni ẹ́. Lé ni ẹ́.
Ẹ̀rí létí inú ara.
Ìwọ ń kọ́ gidi hàn, kò tiẹ̀ lè dùn mí fún ẹ nígbà tó ti gbẹ́sẹ̀ sórí tó ti ó ṣe ní máa Jargon tó máa gbó fatafata.
Ayé mi tèmi bá mi.
Ẹlẹ́sẹ̀ títí tí kí ẹ̀rí fẹ́ gbà.
Ẹ̀gbọ́n àgbà òpó.
Kò má dá kéèyàn má nà pọlọ. Ẹ̀rí bó ṣe olórí pa.
Kò lè dùn fún ẹ tó ṣe rán ẹléwédú tó lọ ra bọ́ọ̀n ó ṣe níyè máa fi.
Enyi na-aga na esoghị n'azụ. Enyi na-aga na esoghị n'azụ. Gwọgwọgwọ ngwọ. Gwọgwọgwọ ngwọ.